Mo kí gbogbo ẹ̀yin èmi àti àwa olólùfẹ́ Ṣeun Agboola, High Chief Ṣeun Agboola, mo kí yín dáadáa. Ọlọ́run ọba wọn dúró tì wá. Ní tí mo fẹ́ sọ lénìí, ọba èmi wí, ọba wọ̀ wí, ẹni tí ò bá wí inú àwa ọkùnrin ọ̀pọ̀, torí pọ́rọ̀ ọkùnrin ni. Ṣùgbọ́n tí n bá ní kò bá mi wí, ọ̀pọ̀lọpọ̀ máa ní oníyẹ̀yẹ̀, torí pé kò sẹ́ni tó lè gbàgbọ́, kò dẹ̀ nílò èèyàn ń wẹra èèyàn mọ́. Ẹni tó bá bá wí kó ṣàtúnṣe ni. Òdodo ọ̀rọ̀ ni ó ṣòro sọ. Gbogbo ọkùnrin ló máa ń fẹ́ ṣe pọ́kùnrin ni mí. Yes, gbogbo wa la máa ń gbàwọ̀ ẹ̀gbẹ́ pé ó lè má jẹ́ gbogbo wa, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Gbogbo ọkùnrin tó ń ṣe pé òkè tó ń ṣe gbajúmọ̀, ká gbà pé tó ń ṣe gbajúmọ̀, tí wọ́n máa ń fi hàn ìyàwó wọn pé kí ló máa ṣe, orí mi bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó fẹ́ mi náà. Wọ́n mọ̀ pé gbajúmọ̀ ni mí, wọ́n mọ̀ pé àwọn obìnrin rọ̀gbà yí mi ká, wọ́n mọ̀ pé ẹlẹ́wù wọ̀yíwọ̀yí ni mí, bí mo ṣe ń gbé dúdú ni mò ń gbé pupa, kò síbi tó máa lọ, ṣé mi ìṣojúṣe mi fún ni. Akọ́kọ́ ń fojú àwọn obìnrin yẹn rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ni o, tá a bá ń fi hàn wọ́n pé à ń ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ kọ́kọ́ níbẹ̀rù àwọn ìyàwó wa nípa ká má máa fojú wọn ráre. Ẹ̀jẹ̀ ń ràn lára wọn bó ṣe ń ràn lára tiwa, torí pé ìta àlègbà la fi ń lọ̀ wọ́n. Èmi dẹ̀ rí pé kì í ṣe nǹkan tó dáa. Tẹ́lòmíì bá rí, ìyàwó ẹlòmíì bá gba kọ́, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin ló ń bá a sọ̀rọ̀, ó tí ì mẹ́ni tó ń bá a sọ̀rọ̀, ó kàn ṣèṣì gbọ́ ohùn ọkùnrin, ó jáfẹ́ àbóhùn obìnrin kan jọ tọkùnrin lórí fóònù, kọ́mọ̀sì spíkà wà lẹ́ tí wọ́n bẹ̀ fẹ́ mẹ́ni tó ń bá sọ̀rọ̀. Tó bá wá tó rí àlàyé yẹn tí ò rí ṣe, wàhálà ni. Ká tó wá wí pé ọwọ́ á rí pẹ̀lú ọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé ọjà ọkùnrin ló ń tà. Síbẹ̀ báwo obìnrin àwọn ọkùnrin ṣe ní owú tó, àá ní kò gbọdọ̀ ṣiṣẹ́ yẹn mọ́. Kì í ṣe gbágbára wá ká o láti tọ́jú ẹ̀, àkàtó fi ń fìyà jẹ wọn ni. Kò sí bágbára ọkùnrin ṣe kọ́ ìtọ́jú ilé tó yẹ kó ní kí ìyàwó òun máa ṣiṣẹ́, nítorí pé kọkùnrin míì má bàa pè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé housewife làwọn fẹ́ ìyàwó àwọn fún, káwọn báwọn tọ́jú ọmọ ni, àwọn ò fẹ́ ká ṣiṣẹ́, irọ́ ló pọ̀ ńbẹ̀, owú ni. Ká má gbà mọ́ mi lọ́wọ́, nítorí pé apani ni wọ́n, wọ́n fẹ́ ká mú dà kọjá nípàkọ́ wọn. Wọ́n ti mọ bí ìdá ṣe ń bẹ́ èèyàn lórí, wọ́n ti gbà ìyàwó oníyàwó kọjá, wọ́n ti ṣoríṣiríṣi. So gbogbo ọkùnrin tó ń sọ pé kí ló máa ṣe, ó mọ̀ pé bí mo ṣe ń ṣe tèmi nìyẹn, tí ò bá tẹ́ lọ́rùn kó kẹ́rù kó gbalé ẹ̀ lọ. Ìkà ni wá, ìkà ni wá, ìkà ni wá. Ẹ mọ̀jà ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n o, àwa jáwọ́ o, àjáwọ́ o, tó bá yá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọn ò ní mọ tọkùnrin míì ṣe tó bá dọjọ́ alẹ́, tó bá ń ráre. Ìdí ni pé wọ́n á bẹ̀rẹ̀ sí rojọ́, obìnrin ni ò jẹ́ kí ọmọ mojú àwọn, obìnrin ni ò jẹ́ káwọn jẹ ọmọ, kò tọ́jú àwọn. Ṣé ìgbà tíwọ náà ń ṣe rádaràda kiri, ṣé o múnú wọn dùn? Ṣé obìnrin o lè máa fún lówó oúnjẹ, o lè sojúṣe, o lè raṣọ fáwọn ọmọ kó dẹ́ mi ò fi lé mi ṣeré o, àwọn ọmọ mi mi ò fi wọ́n ṣeré o, máa róúnjẹ sílé ni máa ra gbogbo ẹ̀ sílé. Àlálẹ̀ tó ń yàn tó fi hàn ìyàwó ẹ̀, ó kọjá ìtọ́jú yìí tó ló ń ṣe yẹn, torí pé yóò jó oúnjẹ yẹn ṣùgbọ́n kò ní wọnú. Á ná owó yẹn pẹ̀lú ìbànújẹ́. Kò sẹ́ni tó ní kọkùnrin yẹn tiẹ̀ ó má ṣe gbajúmọ̀, kò sẹ́ni tó ní kí n má ṣe gbajúmọ̀, ṣùgbọ́n gbajúmọ̀ téèyàn ó ṣe tí ó fi pọmọ nìkejì lára, tàbí tí ó fi pọmọ nìkejì lẹ́kún, tí ó fi mú omijé jáde. Ẹ lè máa ní owó ló ń ṣe, kí ló mú omijé jáde lójú ẹ̀? Ṣé báwo bàbá wa fẹ́yàwó mẹ́rin, márùn-ún, mẹ́fà? Ẹ jọ̀ọ́, ṣé ayé àwọn bàbá wa la wà? Tó bá tiẹ̀ ṣèṣì níyàwó, á kúkú bẹ́tà káwọn ẹbí mú wọn mọ́ra wọn, kán mọ̀ wípé ìyàwó rè, ìyáálé rè. Tó bá tó wá níyàwó síbì kan tó ò jẹ́ ìyàwó rẹ̀ ọmọ, ó ṣeéṣe kó bá ràwọ̀ ẹ mu. Tó o bá jẹ́ kó mọ̀, ó ṣeéṣe kó o bọ́ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ṣó ń bọ́ bẹ́ẹ̀, ṣó ń lọ́kì. Ṣùgbọ́n èèyàn ò sọ wípé kẹ́nikẹ́ni má ṣe é. Ìtí ilé èèyàn wọlé yóò ṣẹlẹ̀ sẹ́lòmíì tí ó lè wọlé, ó dẹ̀ lè má ṣẹlẹ̀ sẹ́lòmíì. Àmọ́ mọ́ fojú ìyàwó rẹ̀ ráre. Mọ́ sọ fún ìyàwó ẹ̀ pé kí ló máa ṣe tó bá rálé ẹ̀.
Wọ́n bí obìnrin míì rè kó dúró ti ọkùnrin àbí kó máa gbà pé ọkùnrin kí ọkọ ẹ̀ máa bọ̀ lọ́ọ̀kan, kó má pa ìpè yẹn, kó tiẹ̀ jáwọn ẹbí ẹ̀ gbà míì. Wọ́n àdẹ̀ bí obìnrin míì lè yàwó ilé kó ṣe ládùúgbò. Ṣùgbọ́n ẹ̀yin àwọn ìyàwó ilé àdúgbò, àwọn aládàátó àdúgbò, ilé sílé, oró sí oró, tiyín ni ẹ̀dẹ̀ ń fojú ìyàwó yín ráre. Àwọn ọmọ tí ò tó ìyàwó yín, àwọn ọmọ tó yẹ ká máa pe ìyàwó yín mọ́mì ládùúgbò, gbogbo wọn lẹ́tí fi lọ́kú lọ́lọ́. Ẹ̀yin ọmọ gba fó ìpè àlè nínú ilé. Kì í ṣe pé wọ́n ń kọrin mọ́bìnrin lápá. Ìtí mò ń gbìyànjú àti sọ ni pé èèyàn ni wọ́n. Tó bá dọjú alẹ́, tó bá wá di pé wọn ẹ̀ rí ìtọ́jú lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣe, tó bá sọ jáde pé ẹ ṣe báyìí, onílọ́kì. Ẹlòmíì ò ní sọ, ó dẹ̀ máa rò pé kò mọ̀. Á pa ìbànújẹ́ yẹn mọ́ra dọjọ́ alẹ́ torí àwọn ọmọ. Tó bá wá dọjọ́ alẹ́, kó o ní lọ́kì kí nǹkan kan má ṣe ẹ́ ni o. Dúró tí nǹkan kan bá ṣe ẹ́. Ṣé àwọn àlè tó o ti ní sẹ́yìn yẹn, ṣáwọn ni wọ́n wá dúró tì ẹ́? Àwọn ni wọ́n á tọ́jú ẹ. Tó o bá ṣe dáadáa sí obìnrin tó wà nílé tí ò bá bímọ fún ẹ gan, á tọ́jú ẹ dọjọ́ ogbó. Tó o bá ṣe àìdá sí èyí tó tọ́jú ẹ gan, tó o fojú ẹ̀ rẹ́dẹ̀rẹ́dẹ́, á fojú tiẹ̀ náà rí rẹ́dẹ̀rẹ́dẹ́, my friend. Ẹ mọ̀ pé tiẹ̀ tún ti wá dàgbà ju gbogbo yẹn lọ. Ẹ bọ̀ sí ní kàn weekend, ẹ ń lọ club, ẹ ń fọwọ́ pa yín kùn, ẹ ń fọwọ́ pa yín lórí. Àwọn láwọn olówó máa ń ṣe, Ọlọ́run sọ àwa náà dolówó, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe òṣì ni wọ́n ń ṣe o. Nítorí ìsìn kọ́, nítorí ọjọ́ alẹ́ ni. Ẹ yé jẹ́ àfojú àwọn ìyàwó wa ráre o, torí pé tí wọn ò tó ṣe là ń ṣe fún wọn.